Gbèjà mi,
Gbèjà mi, gbèjà mi,
gbèjà mi,
gbèjà mi,
gbèjà mi,
gbèjà mi o. Àgbéni níjà o.
Gbèjà mi,
Àgbéni níjà o.
Gbèjà mi,
Àgbéni níjà o.
Gbèjà mi,
Àgbéni níjà o. Òkè pé àgbà ní ìṣòro.
Gbèjà mi,
Àgbà ní ìṣòro.
Gbèjà mi,
Àgbà ní ìṣòro.
Gbèjà mi,
Àgbà ní ìṣòro. Òkè pé àgbà ní lágbàtọ́.
Gbèjà mi,
Àgbà ní lágbàtọ́. Àgbà ní lágbàtọ́.
Gbèjà mi,
Àgbà ní lágbàtọ́.
Gbèjà
There's something spectacular about this God we are serving.
Gbèjà mi,
He tells us not to take revenge. The Bible says in Deuteronomy 23:25, there is a God of vengeance and retribution.
Gbèjà mi.
Ọlọ́run àwọn